Káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Titun.
Òní ọjọ́ 5 oṣù keje ọdún 2025. Àkòrí: Àpáta Ìgbàgbọ́. Ìwé orin 306. Dúró lórí ìlérí. Ẹ̀kọ́ àkọ́sórí. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 5. Bíbélì kíkà. Ìwé Jòhánù kìíní orí 5 ẹsẹ̀ 1 títí dé 5. Olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ni Kristi, a bí i nípa ti Ọlọ́run, àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí i ni ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀ pẹ̀lú. Nípa èyí ni àwa mọ̀ pé àwa fẹ́ràn àwọn ọmọ Ọlọ́run, nígbà tí àwa fẹ́ràn Ọlọ́run, tí a sì ń pa òfin rẹ̀ mọ́. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run, pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́, òfin rẹ̀ kò sì nira. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Ta ni ẹni tí ó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe? Ẹ̀kọ́ nínú Sámúẹ́lì kejì orí 5 ẹsẹ̀ 17 títí dé 25. Dáfídì wà nínú ipò ìṣòro. Ní ẹsẹ̀ 19, Dáfídì tọ̀ Ọlọ́run lọ, ó sì béèrè pé, ṣé kí èmi kí ó gòkè lọ sọ́dọ̀ àwọn Filistini? Ìwọ á fi wọ́n lé mi lọ́wọ́. Ó lọ, ó sì ṣẹ́gun. Nígbà náà ni àwọn Filistini tún gòkè wá ní ẹsẹ̀ 22. Dáfídì sì lọ béèrè lọ́wọ́ Ọlọ́run bóyá òun yóò lọ bá wọn jà, ṣùgbọ́n ní àkókò yìí Ọlọ́run wí pé bẹ́ẹ̀ kọ́. Kàkà bẹ́ẹ̀, Ọlọ́run fún un ní ìtọ́ni ọgbọ́n ẹ̀wẹ̀ kan èyí tí ó tẹ̀lé, ó sì tún ṣẹ́gun àwọn Filistini lẹ́ẹ̀kan sí i. Tí Dáfídì bá ti lọ sí ogun ní àkókò kejì, tó sì gbẹ́kẹ̀lé ìṣẹ́gun ìṣáájú rẹ̀ láìsí ìmọ̀ràn Ọlọ́run, a ó ṣẹ́gun rẹ̀. Sámúẹ́lì kejì orí 5 ẹsẹ̀ 23 dé 24. Nígbà tí a bá wá sí ọ̀dọ̀ Ọlọ́run nínú àdúrà, ìdàkejì ohun tí Dáfídì ṣe ni a máa ṣe. A máa ń sọ ohun tí ìṣòro náà jẹ́ fún Ọlọ́run. A tún sọ ohun tí ó yẹ kí ó ṣe fún un, ìgbà tí ó yẹ kí ó ṣe é, bí ó ṣe yẹ kí ó ṣe é, àti bóyá ẹni tí ó yẹ kí ó lò láti ṣe náà. A fẹ́ láti fún Ọlọ́run ní gbogbo àlàyé àti ní ìrètí pé kí ó ṣe é ní ìbámu pẹ̀lú ìbéèrè wa. Èyí kò yẹ kí ó rí bẹ́ẹ̀, nítorí pé ìwọ kì yóò sọ fún dókítà rẹ ohun tí ó yẹ kí ó ṣe nígbà tí o bá lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò. Wíwá Ọlọ́run nínú àdúrà yẹ kí ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tí ó yẹ kí a ṣe. Nígbàkúgbà tí a bá ń dojúkọ àwọn ìpèníjà àti láti mọ ọkàn rẹ̀ lórí ohunkóhun tí a ń là kọjá. Ṣe àkíyèsí pé Dáfídì ní Sámúẹ́lì kejì orí 5 kò sọ fún Ọlọ́run pé èmi ń jáde lọ láti bá àwọn Filistini jà, jọ̀wọ́ fi wọ́n lé mi lọ́wọ́. Dípò bẹ́ẹ̀, ó béèrè bóyá òun yóò lọ bí Ọlọ́run yóò bá fi wọ́n lé òun lọ́wọ́. Ìdáhùn rẹ̀ sì wá di ìpìlẹ̀ iṣẹ́ rẹ̀ lẹ́yìn náà. Ní ọ̀nàkọnà, ohun tí ó gbà láti ọ̀dọ̀ Ọlọ́run nínú àdúrà, bóyá ìfihàn tàbí ìtọ́sọ́nà, yẹ kí ó jẹ́ ohun tí ó rú sókè nípòkípò tí ó bá wà. Ní ọ̀nàkọnà, ohun tí ó gbà láti ọ̀dọ̀ Ọlọ́run nínú àdúrà, bóyá ìfihàn tàbí ìtọ́nisọ́nà, yẹ kí ó jẹ́ ohun tí yóò rú ọ sókè nípòkípò tí ó bá wà. Nígbà tí Sátánì bá ju àwọn ọfà oníná rẹ̀, àwọn ìkọlù tí wọ́n fẹ́ di ìbẹ̀rù, ẹ̀bi, ìtìjú, aláìléwu tàbí àìnírètí sílẹ̀, àwọn ọ̀rọ̀ tàbí àwọn ìṣípayá Ọlọ́run fún ọ ni yóò di àpáta ìgbàgbọ́ rẹ tí ìwọ yóò fi kọlù wọ́n. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4 dé 5. Bí o ṣe ń jẹ́wọ́ tí o sì ń fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ fún ọ, Tí o sì ń bá a nìṣó ní jíjẹ́wọ́ àwọn ìlérí rẹ̀ nínú Bíbélì, ìwọ ń gbé àpáta ìgbàgbọ́ rẹ sókè lòdì sí ìkọlù àwọn ọ̀tá nínú ọkàn rẹ. Ìgbàgbọ́ ni ohun àkọ́kọ́. Bí ààbò wa bá ṣe lòdì sí gbogbo irọ́ pípa, ìdánwò, iyèméjì àti ẹ̀rù tí àwọn ọ̀tá ti sọ sí wa. Èyí ni ìdí tí Pọ́ọ̀lù fi ṣe àpèjúwe ìhámọ́ra Ọlọ́run ní Éfésù orí 6. Ó tẹnu mọ́ iṣẹ́ pàtàkì tí nǹkan yìí jẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ ju gbogbo rẹ̀ lọ. Àpáta ìgbàgbọ́ kì í ṣe ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run nìkan. Ó kàn gbẹ́kẹ̀lé nínú ẹni tí Ọlọ́run jẹ́, ohun tí ó ti sọ àti ohun tí ó ṣèlérí láìka ohun tí a rí tàbí ìmọ̀lára rẹ̀ sí. Nígbà tí iyèméjì bá kọlu ọkàn rẹ, nígbà tí ìbẹ̀rù bá bo ọkàn rẹ, nígbà tí àwọn ìdánwò bá mì ọ́ tìtì, gbé àpáta ìgbàgbọ́ rẹ sókè. Pẹ̀lú èyí, ìwọ ń kéde ogun lòdì sí iyèméjì àti ìbẹ̀rù àti ìmúṣẹ ìṣẹ́gun ìlérí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run kì yóò já ọ kulẹ̀ láé ní orúkọ Jésù. Ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ kìí ṣe àdéhùn nìkan pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ó jẹ́ ìṣe tí a gbé ka ọ̀rọ̀ Ọlọ́run. Kìí ṣe pé kò sí ìdojúkọ, ṣùgbọ́n wíwá ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run lákòókò àwọn ìdojúkọ. Àdúrà. Olúwa, fún mi ní àpáta ìgbàgbọ́ láti dúró nínú rẹ, pàápàá nígbà tí ọ̀tá bá dìde sí mi. Nígbà tí ọ̀tá bá kọlù mí pẹ̀lú irọ́, ìbẹ̀rù tàbí ìdánwò, ṣe ìrànlọ́wọ́ fún mi láti gbé àpáta mi sókè àti gbẹ́kẹ̀lé òtítọ́ rẹ. Kọ́ mi láti rìn nípa ìgbàgbọ́, kìí ṣe nípa ojú, àti láti wá ààbò nínú ẹni tí ìwọ jẹ́. Jẹ́ kí ìgbàgbọ́ mi lágbára, kìí ṣe nínú agbára ti ara mi bí kò ṣe nínú agbára àti àwọn ìlérí rẹ. Mo yàn láti gbà ọ́ gbọ́ ju gbogbo rẹ̀ lọ ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.